Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Irú kí nìyẹn náà? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó lè dẹ́rù bà mí. I've been calling you. O ò gbé call, o ò ṣe kókó. Látàná, for God's sake, what exactly is happening?
Calm down now. Ṣáà kí mo ṣe ń jí náà ni.
Ó dé ní kí n calm down. What's today's date?
Yeah, 9 January.
9.
Kí n máa gbàgbé date ni.
9.
Yes now.
So you forgot my birthday, you slept off, you were not picking calls since yesterday. Mo tún dé bíbẹ̀, mo ti kanlẹ̀kùn wo window kan títí títí títí. Mo ní láti padà lọ sílé kí n lọ mú key ti dọ̀dọ̀ mi kí n wá fi ṣílẹ̀kùn.
I don't understand. 10 báwo? Alẹ́ àná mo ṣẹ̀ṣẹ̀ sùn náà tí mo ṣe meeting pẹ̀lú àwọn Àkúrẹ́ guys yẹn, tí mo tún lọ rí Dr. George lọ́fíìsì, èwo ní kí ló ṣẹlẹ̀?
Alẹ́ àná báwo? Alẹ́ àná. Alẹ́ àná ni wọ́n sùn.
Yes now.
Alẹ́ àná ní date wo? Are you sure? Are you really sure of what you're saying?
Babe, cut it off. Èní ní Thursday, àná ní Wednesday. But how come?
Èèyàn èmi mo fọwọ́ yí aago ẹ̀.
Some questions without an answer that got me thinking lately. Ta ni máa bá rò nílé?
MSP on the mix, baby.
Zaite Kanimo. Ọ̀tà. Ìràwọ̀ sàn gangan tí ń bá gbọ́ lẹ́rù. Ìràwọ̀ sàn gangan tí ń bá gbọ́ lẹ́rù. Ìràwọ̀ ọ̀sán gangan tí ń bá gbọ́ lẹ́rù. Ah, ah. Ó tàgbèrò fọmọ eriwo. Yẹ́pọ̀ ẹ̀pà ọjọ́ kò sí ẹ̀ lírí. Ohun tó jọun la fi ń wé.
Good morning, Sunshine. Oh, ṣé o sùn dáadáa? No, I'm fine too, babe. But my night was so, so. Ah. Babe, you should be on your way by now now. Ó yẹ kó ti wà lọ́nà. Oh, okay. All right now, just take care of yourself, okay? I love you so much. All right, I love you most. I love you most.
Ìràwọ̀ sàn gangan tí ń bá gbọ́ lẹ́rù. Ìràwọ̀ ọ̀sán gangan tí ń bá gbọ́ lẹ́rù. Ah, ah. Ó tàgbèrò fọmọ eriwo. Yẹ́pọ̀ ẹ̀pà ọjọ́ kò sí ẹ̀ lírí. Ohun tó jọun la fi ń wé ń o. Yẹ́pọ̀ ẹ̀pà ọjọ́ kò sí ẹ̀ lírí. Ohun tó jọun la fi ń wé ń o. Who am I? Yeah. Who am I? Yeah, yeah. Who am I? Pàrọ̀pàrọ̀ ọ̀tá yéyé o.
Hello, babe. What's up? Báwo ni? Ah, okay. Torí mo wonder pé kí ló dé tó ṣe tí ìgbé call mi tẹ́lẹ̀ náà. Oh, okay. All right, kò sí problem. How about dinner at my place tonight? No worry. I'll do the cooking. All right, now, kò sí problem. Okay, all right. I love you too. Okay.
Ìràwọ̀ sàn gangan tí máa gbọ́ lẹ́rù.
Listen, is my brother around? Ṣé wọ́n ti dé?
No.
Okay. Thomas dé, sọ pé mo ti wà lọ́fíìsì.
Okay.
Oh, please, ṣé ká jọ wọ ọ́fíìsì because I still have some things to do.
Never mind. Jẹ́ kí n tẹ̀ dúró kí n bá bẹ́ẹ̀ sí.
Are you sure you'll be fine here?
I'm fine, fine, don't worry. Listen, you know.
I'm fine, Jerry. Oh, good morning, sir.
Báwo ni?
Hi.
Báwo náà tẹ̀?
Good morning, handsome.
Kí ni wọ́n ṣe ń bí báyìí láàárọ̀
I'm at work now. I'm here to take care of the MD.
Take care of the MD.
Mm-hmm.
Iṣẹ́ dẹ̀ nìyẹn náà.
Yes.
Ó yẹ kó o dìídì jáde láàárọ̀ kùtùkùtù kó o wá sí ìbàdàn kó lóun take care of wá ṣẹ́ gidi ṣe o. Ẹ ìwọ, jọ, àbúrò mi ńkọ́?
Yeah, she's in her office. Wọ́n sì ní kẹ́ yọjú sáwọn.
Jọ, bá mi sọ fún torí mi gan fẹ́ rí sọ fún pé kó wá bá mi ní ọ́fíìsì.
Okay, boss.
Aunty, ẹ take care.
Yeah.
Good girl. This guy no just look your face at all.
I don't know.
Àwọn ọlọ́wọ́ ẹ̀ ń gbọ́n bí ọ wá sí i. Mo ní lẹ́yà àfà mo tún débẹ̀ dà àbí mo débẹ̀ mo débẹ̀. Smoke bá báyọ̀ mugu bọ́ọ̀sì yóò wáìnì ara ẹ̀ ní ó wáìnì state máa dùn. Bílẹ̀ àbà tó tún lọ.
Ẹ smoke gbogbogbò.
Bílẹ̀
bàbá ńlá. Stone èèyàn ńlá, èèyàn kan bí 100, bàbá gbogbogbò. Smoke ọlọ́run ọmọ mi lélẹ̀ kí ló wá pò ẹ bá mi sílẹ̀ kí mi máa mú lọ ọlọ́run bàbá mi ẹ smoke.
Wá kí ló ṣe ẹ níwájú àwọn ta ló ti ń bẹ́ ló ti ń jó ló ti ń fò ṣé òun wà níwájú àwọn mọ́là oníṣu àbí àwọn mọ́là aláta ṣé òun wà ní ara ẹ ní níwájú smoke.
Ọkọ̀ fáwọn ni.
Alpha, what's up? Calm down. Padà. Ọmọ bá yọ gbà mo fẹ́ pa ẹ ṣá.
Ilẹ̀ bàbá mi ṣàánú ẹ̀ ilẹ̀.
Ẹ wo ẹ wo ẹ calm down. Bàbá dáríjì wọn.
Orí ọmọ náà ṣe.
Gbọ́ wọn jẹ́jẹ́ ni wá. Mo fẹ́ Fọlájì ọ̀nà ni ọ̀rọ̀ wa náà ni.
Ọ̀bọ̀ let me tell you something. Ọmọ ní kò Fọlájì ọ̀ má lọ fi yọ̀jọ̀ bẹ́ẹ̀ o. Ọ̀gbẹ́ni máa tó ń ṣe o.
Ilẹ̀ bò.
Ó ti lọ sílọ̀tì ẹ̀tàn má ti wá akọ gbogbo wa máa fẹ́ máa ṣe gẹ́gẹ́. Ìjà Fọlájì aláìsí ló Fọlájì ọ̀yọ́lá ẹ àgbáwo oníbàjẹ́
Gbéra kó kúrò bẹ́ẹ̀ náà á ṣe.
Ibo ló tún lọ àgbẹ̀ni wọlé? Orí ìyá ẹ̀ pé.
Bàbá Ọlọ́ ọlọ́
Wẹ́rẹ́ ló ń ṣe. Àbá àwọn ọmọ yẹn wọ́n gbọ́dọ̀ máa lo lẹ́gùn smoke smoke smoke.
Ọ̀pẹ bá fi ẹ̀kọ́ bá tó jọ kíláà kí ló
Èmi ti jẹ́wọ́ kí ló tún fẹ́. Go! Ó ti dé eléyìí. Smoke smoke tún fẹ́ ta. Ìjọba máa fẹ́ ta
Ṣẹlẹ̀ kí ló lọ ń bá yìí
iná iná gangan.
Aláyé.
Kò yẹ kó jókòó rárá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Slimi wà nulẹ̀.
Slimi báwo jẹ́ ọkọ̀ tẹ̀ fa ọgbó kí
Wá a ní Slimi wà nulẹ̀ sẹ̀.
Slimi lẹ̀ ilé ló wà náà kí ló bá ó.
Ọmọ ọ̀bọ ti kíran tán o.
Ká ìṣòro wọn náà ti kò fẹ́ fàájà.
Wá kí ló ṣẹlẹ̀ sẹ́ ẹ̀ kí ló dé ta ló wà flọ owó ló kúnlẹ̀ yìí.
Mú fún mi lè Èmi mú fún wa lẹ̀.
Ó yá ó yá.
Ah, Rihanna, kí ló ṣe ń dúró ṣe ń bá?
Kí ni mo ń dúró ṣe látẹ̀ nǹkan tí mo
Ṣé kò yẹ kó ti lọ ní kí ló ń dúró ṣe?
Ilé ibo mò ń lọ? Ṣé pé fi mílẹ̀ sí ibà látàrí oṣù dà?
Ẹ ṣé mi ní lọ bá bóyá máa dá mi ní bá lọ ni.
Bóyá máa dà bí ti bò. Ṣé wo tiẹ̀ mí sí mi?
Mi sì ẹ bá wa máa lọ lé jàre.
Máa lọ lé ní bóyá ìbá ni mo máa sùn.
Wá ẹ tí wọ́n bá ní o fẹ́ sùn bíbá, ibo ló fẹ́ kí smoke sùn?
Smoke wo.
Kí ló tún yọ yẹrí létí fún báyìí?
Ṣé wo mí sí mi? Bó tiẹ̀ jẹ́ nǹkan. Láti jọ ẹ̀ kó dé.
Why are you staring at me? Ṣé o mọ̀ pé ò jẹ́ kí n concentrate lórí nǹkan tí mo kà? You know we made a vow. Mi ì dẹ̀ ní fẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tá à ní lè parí.
Of course, I remember. And I definitely promise to always respect that. Just that you look too hot in this your 90s, you know.
Thank you so much. I love you.
Of course. I love you more. Hmm?
That's so sweet.
You're sweeter.
Okay, I'll go get you a cup of juice.
Okay, that's a good idea.
Yeah.
All right.
I'll be right back.
Má pẹ́, mo wà níbí báyìí.
Babe! Babe! I'm engaged! My God! Babe! Babe, my money! Yeah! Yes! I love you much more.
Most in your life, right?
Thank you. You got me, right?
Mm-hmm. Your favorite.
In as much as I would love to stay with you like all day, hospital is calling already. So, I love you.
You know what? We're going to celebrate this much later. Okay? All right. Tètè lọ, eh?
Okay, Kí ló ń ṣe náà kan náà?
All right. No, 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 no. I'm not. Ah ah. Dọlápọ̀.
Hey, handsome.
Báwo ni?
Well, okay.
I'm here.
How are you doing? I was just checking up.
Ah, checking up, checking up.
Yes. Sure, okay.
Oh, gentle.
How's everything?
Fine. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
How's your day going?
Ah, fine. Ah, what are you doing? Kí ló ń ṣe?
I'm just doing my job.
Which job is that one?
Procuring tender love and care.
Ah, procure what? Mo ti sọ fún ẹ.
Okay.
O ò need gbogbo eléyìí tó ṣe yìí. You're just like a junior sister to me. So this is not needed.
I am not your younger sister. I did so what's the crime?
What you are doing is unethical.
Omo, why are you being stiff?
Ṣàrí pàlejò.
Okay.
Sir, I'm done with those guys.
Okay.
So,
Let them come in.
All right.
Yes. Dọlápọ̀. Honestly speaking, mi ò láì gbogbo nǹkan tó ń ṣe. It's unethical. It's unethical. Nínú ọ́fíìsì náà. I don't like that. Stop it. Mi ò like it.
You just need to humor it.
We'll see.
All right, no problem. I'll wait for you at the reception.
Yeah. Welcome. Welcome. Báwo ni? Ah, fine. So, I believe you've gone through those files. So, kí ni conclusion yín báyìí?
Yes, I have properly scrutinized the document and they are intact. And I really love the proposal.
Yes, my own take is just that the money aspect of it ni mo ti ní issue.
Naija àtòwò ṣá ẹ wo, ẹ má worry, a máa mọ báyìí máa ṣe ṣe ti gbọ́.
Okay.
So we can go ahead with the work.
Of course, we can.
All right. Jama, orí ẹ wá bẹ́ẹ̀ bàjẹ́, ó gbó yíyà yíyà tẹ́ rí yẹn, tẹ́ rí ń gbòòrò, tẹ́ ń lá ń gbòòrò, tẹ́ ń kó jẹ́ ń gbòòrò, ibi tó ti ń wá nìyẹn. Òun gangan ní irinṣẹ́, òun gangan ní machinery. Àákàn ń gba gúúsì sára, àdìlíbà, àbítànsà. Òun nìyẹn ọmọ mi, ìdán gangan.
Mr. Jama, ẹ̀bùn ńlá ni ẹ̀bùn tẹ́ ní yìí o. Ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹ mọ iye ẹ̀bùn tẹ́ ní. Nǹkan tó gbé mi wá sí ìbàyìí, mo fẹ́ wá ṣàlàyé fún yín bí ẹ̀bùn tẹ́ ní bó ṣe nágbára sí.
Àlàyé ẹ̀wọ̀ ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre. Mo ti sọ fún yín, mo dẹ̀ ti sọ fún òun náà.
Èmi ò wá interested nínú gbogbo yamayama rádaràda wáyà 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 yìí, mi ò ṣe kankan. Mi ò ní time fún gbogbo yẹn, so ẹ má fi tí ẹ má fi disturb mi rárá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò ráyè.
Ó dàbí pé ẹ understand mi. Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa èyí, owó ńlá ni o. We are talking about big money.
Ṣé ẹ̀yin lẹ fẹ́ sọ bówó ṣe tóbi tó fún mi? Mo ní mi ò wá interested, ṣé dandan ni?
Jàmá sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ̀, àwọn wà interested báwo? Fìyẹn lẹ̀, kí ló ń ṣe ẹ̀? Wọ́n sọ ní ká wọ́n ní ká jẹun làkà lábẹ́. Ṣé ọṣẹ náà ní kò mú wà ní àbí
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní mi ò ṣe. Ṣebí ìwọ náà mọ nǹkan yà, bóyá kí n fún ẹ pépà àti báyìí kó máa yà fún mi.
Ìwọ Ọlọ́run fi ràn, Ọlọ́run fi rán mi.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ẹ wò aláyé, ìṣẹ̀dá tẹ́ rí yìí kò ṣiṣẹ́ lọ́ndà anybody. So èmi ọmọ bí tẹ́ ti jọ pàdé o, ẹ jọ máa yanjú ẹ̀ fúnra yín, èmi ò ráyè gbogbo dáadáa.
Jàmá!
Ọ̀gbẹ́ni
Jàmá! Ìkókó ọbẹ̀.
Ìkókó kọ́.
Mr. Smoke, ẹ wò á better kí ẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ dáadáa o, because tó bá ń rí owó gidi mú wálé, òun ló máa fi pí ẹ̀yin náà.
Àbí kí n fún yín báírò àti pépà kẹ́yìn náà máa yà?
No, èmi ò mọ̀ ṣe, òun náà ló mọ̀ ṣe ni mo ṣe wá bá yín.
Ẹ wo, ẹ ti múnú bí mi, ìkókó ọbẹ̀ ló ti bínú lọ yẹn.
Ẹ Mr. Jamal.
Sulia! Sulia!
Sir.
Ṣé o fẹ́ máa kà mí lóhùn ni?
Rárá o.
Omi tí wọ́n ní kò pọn sí Ìbàdàn.
Mo ti gbọ́ mi síbí báyìí.
Àṣé o fẹ́ sọ mí di wèrè ni omi dàbí báyìí báyìí
Mo ti bá yín pọn mi síbí báyìí. Bọ́kẹ̀tì tí mo fi pọn mi rèé.
Na you give me the ah Jama, kí ló happen?
Wà ní dá fún ẹ.
Ah, kí ló dé Na Jama.
Gbà bẹ́ẹ̀. Kí ló tó ṣe máa gbọ́ mi tí wọ́n ní kó máa pọn fún mi?
Mo kàn sáré fi ṣe gábẹ̀ kí sáré yàgbẹ́ ni.
Bàbá yìí ṣó ya wèrè ni.
Jama, kí ló lè tó bẹ́ẹ̀ yẹn gan? Èmi èwo ló ṣì gan?
Èmi Jama.
Ṣó fẹ́ máa bẹ́ sí mi ni? Ṣó fẹ́?
Ó ti tó.
Ah, ilẹ̀ Jama, ìwọ tẹ̀ mo ní gbàsẹ̀, ìwọ Jama, ìwọ ah Jama, ìwọ Jama, yé Jama, ìwọ Jama, ìwọ ah ọlọ́ọ̀sẹ̀ wọ́n bẹ̀ èmi ah ìwọ Jama, ìwọ ah Jama, eh Jama, ìwọ ah Jama, ah Jama, ìwọ ah eh Jama, Jama, ah eh Jama,
Jama, ìwọ kí ló ń ṣe iná?
Irọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Jama is okay.
Ah Jama, ìwọ Ó yá nà.
Kò sí wèrè.
Ẹ̀yà wèrè ni àwọn èèyàn ń jà ìfọ́n ta
Kò sí wàhálà, a máa múra wa.
Kí ló ṣe iná?
Èmi àti ẹ.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ náà.
Máa rí.
Ẹ Jama, Jama, calm down.
Ojọlá. Kò sí wèrè.
Wá aṣọ yẹn kó mo ti sọ fún ẹ, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹ pọ̀ o, mọ̀kọ́ tó ṣe o. Jama, ìwọ fine boy, a máa ṣe bẹ́ẹ̀. Tó bá kọ́ lápá ń sìn ọ́ ló fẹ́ máa yà kan fún wa. A ṣe bẹ́ẹ̀.
Àwọn ẹ̀jẹ̀ kọ́wé ẹ̀ kọ́.
Ah, ee. Ọmọ abẹ́ pọn, ọmọ abẹ́ pọn mi mí. Ọmọ abẹ́ pọn mi mí.
Kò sí wèrè, kò sí wèrè.
Ṣọmọ yẹn pé mo sọ fún ẹ pé mo ti lo chance yẹn tán. Ìmí ló tún ṣe yìí, ó máa jẹ gbá o.
Àwọn àbùkọ̀ tọ́lẹ̀tì ni.
Ó máa jẹ gbá o.
Ìdí àdẹ̀ di pa. Ìdí tó fi tọ́lẹ̀tì á di pa.
Àwọn rí o.
Jama, ó ti tó, máa rí.
Ọmọ máa jà lọ́ntẹ̀ o, mo ti mú mi jọ́ yìí o.
Máa bọ̀, Ìjà máa lọ.
Alẹ́ ìfowópamọ́
Ọjọ́ mi, ọjọ́ mi. Ọjọ́ mi, ọjọ́ mi.
Smoke tiwa.
Jama.
Smoke tiwa ó pọ̀.
Àbà
Àbà
ayé ẹ ti bàjẹ́ Ó sọ wèrè sọkúsọ.
olórí burúkú.
Ó ní sórí olórí burúkú ọmọ. Wọ́n ní ìyá ẹ̀ ti lọ láti àṣìṣe. Wo
èmi ọmọ wèrè.
Àfà owó mi fún wa bè lọ́wọ́. Jama ti pa wèrè ẹ̀.
Kí ló kàn bọ́ọ̀sì?
Ẹ̀ àfà jẹ́ kọ́ ọmọ ẹ̀.
Welcome, sir.
Báwo ni?
Welcome, ma.
Báwo ni díẹ̀? Ah. Ta ló tan gbogbo náà inú ilé ìsìn?
Iná bá o.
Ó lè jẹ́ òpá kó tó lọ nà.
Babe, come on now. Ó yẹ kó mọ̀ pé mo máa ń triple check gbogbo orúkọ báyìí kí n tó kúrò nílé.
But babe, it can escape your mind.
Mi ò lọ anywhere, sir. Ibà náà ni mo wà.
Ta ló bá ẹ sọ̀rọ̀? Ṣé tí wọ́n bá tiẹ̀ wà ń bí gan, ṣé ò ti ní bá wọn wo lọ jókòó ní tiẹ̀ jàre? Ah ah.
Babe.
Yes?
Ó lè jẹ́ kó ti escape mind ẹ̀ pé kó lè tó bẹ́ẹ̀.
See, let me tell you something. Ó mọ̀ pé mo sọ fún ẹ náà tẹ́lẹ̀ pé ó dà pé lẹ́nìkan tó ń stalk mi. Kó má lọ jẹ́ pé ẹni yẹn wà nínú ilé ń bẹ̀ yẹn o.
Jẹ́ á lọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mò ń bọ̀. Ojúlalá kan fi ń ṣọ́rí. Mo gbọ́dọ̀ protect ìwọ àti.
Ah. Mi ò rò bóyá èèyàn wà ń bí.
Ilé máa máa ṣiṣẹ́.
Ní kíni? No, no. I Wahala.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wahala. So, omi pé you're going to protect us with this thing in your hand?
Babe, eléyìí bó ṣe wáyé, mo mọ nǹkan tí mo lè fi ṣe. Má worry, ìwọ ṣáà jẹ́ á lọ.
Ah, ó dáa o.
Let's go.
Okay o, Ìkòròdú Jackie Chan.
Ẹ take it easy, sir.
Ó yá nìṣó.
Ìwọ ṣe dúró sẹ́yìn, ò ṣe wà wájú.
So you're scared, really?
Ó dà, mo ti gbọ́ ẹ, ṣáà jẹ́ á lọ.
Ah ah. For real?
Ohun gangan nìyẹn já pẹ́ntì.
Mr. Jamal ṣe wà ókè.
Ta ni ta ni wọ́n ń sọ?
Jamal?
Jàmá àti wàá lélẹ̀ ìyá fìyẹn lẹ̀, kí ló ń ṣí ẹ̀?
Jẹ́ kó ra má ẹ̀kọ́
Wà ṣé nítorí Cinderella ló fi ń actor tó sọ ẹ̀ dá actor, kí ló ń ṣí ẹ̀?
Babe,
Yes.
ó yẹ kó o ti jẹ́ kí n arrest bọ̀bọ́ ẹ̀ lẹ́ẹ̀kan.
Uh-uh. On what charges? Ṣé nítorí pé ó ṣe ẹ̀ mọ́ fẹ́ lè mi?
Tó bá jẹ́ òun ló stop mi kiri ńkọ́? Look at this.
Kí lè lè báyìí?
Honestly, I left this in my drawer and I don't know who put it there. Sometimes, mo máa ń feel pé there's someone else living with me in the house. Even right here in the office, I don't find my things where I keep them.
Kò dẹ̀ feel pé bóyá Blessing ló máa ń rearrange àwọn nǹkan ẹ̀. Ó possible.
Mm-mm. Irọ́, kò lè jẹ́ Blessing. Because Blessing tí ń bá mi ṣiṣẹ́ ń sìn yìí, ah, kò ń ṣàná. Ó dẹ̀ mọ̀ pé tí mi bá sí lọ́fíìsì, my things are out of bounds for her.
Babe, have you been sleeping well?
I sleep as early as 10 lálẹ́. Tí 7 bá lù láàárọ̀, mi ò kí ń dìde. Ìgbà míì tí bá máa fi jí báyìí, gbogbo ara máa máa ro mí ni. Is that not oversleeping already?
Ṣé o dẹ̀ ṣì máa ń láwọn àlákàlà tó máa ń lá yẹn?
Yes, sometimes.
Okay. I was thinking we could.
It is very unethical. I know what you're trying to do there, babe.
I was just trying to figure out what was wrong.
Madam, do not psychoanalyze me. Wò mí dáadáa, ṣé mo jọ lára àwọn patients ẹ? You know that, right? Ah! Ọmọ! Baby girl, baby girl.
Okay, talking of which, I will be getting ready to go home and then get ready for work tonight.
Okay.
Yeah?
No problem there.
But at the same time, mo feel pé kó rí Dr.
Okay.
George as soon as possible, please. Lọ àjọ mi lójú. Màmá bá ti tèmi lọ sílé.
Okay.
Màá dẹ̀ máa lọ sí ibi iṣẹ́ tí bá ti ṣe tán.
Kò sí problem.
But you need to do me a favor.
Kí ni ẹ?
You'll have to see Dr. George as soon as possible.
Thanks, but no thanks.
You won't tell me that. Seriously, you should see him.
Honestly. Okay, we shall see about that. All right, dear.
All right. You're seeing him.
All right.
You're seeing Dr.
Take care.
George.
All right, babes.
Take care.
You too.
Hey sis. Hi.
Hi, who's your sis? I don't understand. Ṣé ń gbá lára ẹni? Wọ́n tó seven breakfast ṣùgbọ́n. Nonsense. Hello.
Hey, hi, hi.
Hi, Blessing.
I'm fine.
How you doing now? How is everything? Sí ẹ ló gbọ́ ni.
Oh.
Ọ̀ṣà ń gbádùn.
Ah, ẹ pàdé Jẹ̀bẹ́jẹ̀bẹ́.
Mo pàdé ẹ̀. Mo pàdé alákọ̀ọ́rí ẹ̀. Tó bá rí nǹkan tí mo fi wé. Tó bá rí ọ̀rọ̀ tí mo sọ sí. I'm very sure pé kò lè gbàgbé láyé ẹ̀ ló máa fi.
Ẹ bá má ti ṣe bẹ́ẹ̀, ó máa feel bad.
Ó pẹ́ kó tó feel bad. Kí ló kàn mí? What's my business with her? Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Bó ṣe wà yẹn kò lè gbàgbé nǹkan tí mo sọ sí láyé. Tó bá rádùrọ̀ tí mo sọ sí. Lóòótọ́. Nǹkan tí mo mọ̀ ní pé nǹkan tó belong sí mi, nobody, like nobody.
Gẹ́gẹ́. Absolutely nobody.
Nobody, my dear.
Yes, so.
Oh.
Mo jẹ́rìí.
Trust me now.
Ẹ̀yin mo jẹ́ ọmọ sájà ọ̀tá gbọ́dọ̀ àgbẹ̀ ní tí olóòlì sọ tó bá sọ̀rọ̀ àgàgbọ́dọ̀ àròjà smoky tiwa smoky ọ̀gá tiwa àlàyé yóò sọ̀rọ̀ àbágbà afa wéè tí mi sọ fún yẹn o èmi fẹ́ fèsì ibẹ̀ báyìí o bàbá sọ àìlè o. Ó ti lọ. Aláyàfà. Ó lè sọ. Tẹ́ bá rí jà máa láyé ẹjọ́ ọ̀kan mi, ṣé ní pẹ́ńsù ni?
Àlàyé gbogbo ilé ìjẹ̀ṣẹ̀ gbàgbé pẹ̀lú draw ẹ̀yà ẹ̀yìn ká sáré kó sí gbòòrò káwọn ọmọ pẹ́ bò wìtìwìtì kò sákòókò sápá ti wà ńlẹ̀ o àárí kọ̀ọ̀kan jẹmọ́ ẹ láyé o.
Àní mo rí jà máa ṣe tó ń dùn mí jùlọ ọ̀rọ̀ ẹ̀ ni pé ó dì náà mi jà máa dì náà mi. Àlàyé àlàyé ìjọba ọmọ ẹlẹ́nu gbé sẹ́gbẹ̀ẹ́ jà máa dì náà mi.
Ẹ dábàá rí jà máa ṣáwọn ní survive ni ẹ rà ṣe mí bẹ́ẹ̀.
Something is different. Ọmọ tó bá gbọ́ fún ẹ tó ń sọ, bá gbọ́ fún ẹ tó ń sọ.
Ẹ dábàá ti sọ òyìnbó yẹn ká náà sọ Yorùbá, everybody get out now.
Ọ̀yà bàbá bàbá
Hello.
Smoke, smoke, alpha. Kí ló ṣẹlẹ̀ tó ń ṣe slow motion báyìí? Alpha, kí ló ṣẹlẹ̀ lọ́gán? Smoke, kí ló ṣẹlẹ̀?
Orí mi lánàá.
Ibo mo ti rí ẹ lánàá? Ṣé nǹkan tó ń fà tí ó ti kó sí brain ẹ, ó ti yọ lójú ẹ àbí? Ọ̀gbẹ́ni bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ ọ́, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn?
Pẹ̀lú ọmọ Cinderella kan báyìí.
Tó gbádùn. Àbọ̀ ọ̀fẹ́ sẹ́ pé o jájà máa mọ̀. Ọjà ẹni èmi wọlé lọ, òjò máa jẹ ṣinṣin. Ọjà ẹni jẹ ṣinṣin ló máa jẹ. Ìwọ ló mọ̀ ọ́ tiẹ̀ o. Swa Rihanna, kí ni gbogbo rubbish tó lọ ń pàfọ́ọ̀mù ń ta ń bẹ̀ yẹn? Mo gbọ́ pé o lọ ń bojú mi jẹ́ lọ́dọ̀ ọmọ ìyá Emeka. Ọtún ní smoke wà ń bẹ̀ o tún.
Ẹ tí smoke tó sọ ẹni kó má dá sí. Alábòsí ni smoke. Ta ni ò bá gbèjà bí òun ṣe wọ?
Rihanna, ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyẹn? Kí ló máa ń ṣe ẹ náà? Ṣé mo ti fẹ́ ẹ sílé ni? Àṣà ẹ ti fẹ́ra sílé.
Ó ì tí ì fẹ́ mi sílé o, ṣùgbọ́n mo dàbẹ́ ẹni tó ti fẹ́ tó gbogbo nǹkan tó wà lára báyìí ni mo ti gbélé ẹ lọ́wọ́. Olóyè ti fẹ́ mi sílé, ó jẹ́ má lọ sàn yẹn ń tà. Ó ti fẹ́ mi sílé, ó jẹ́ ń gún mi, ó ń gún mi, ó ń gún mi.
Rihanna, ok, farabalẹ̀ baby, má bínú.
Má bínú náà, ah, farabalẹ̀, má bínú, oya jọ, oya, ó mọ ṣé orí gbogbo àwọn ọmọ yẹn, mo kàn máa ń bá wọn ṣeré náà ni. Àwọn ọmọ àdúgbò lásán ni, bí àbúrò, bí má bínú, kò sí nǹkan kan láàrin wa. Má fẹ̀dọ̀ lórí òróró náà, ẹ rírì Rihanna náná.
Gbogbo tó máa fi mú mi náà nìyẹn. Ẹ nǹkan tí mò ń jẹ wàá máa gbé fún, wàá máa gbé fún. Ó jẹ́ ní kí n má pariwo.
Má bínú sí mi.
Láti sìn lọ. Ṣé o máa gbọ́ ohun tí mo fẹ́ sọ àbó fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Bíbá ni màá máa gbé. Àjọ máa sùn, àjọ máa wẹ̀, àjọ mọ jáde, ó gbà bó gbà.
Ah, Rihanna, ah, irú èwo tí wàá gbé dé yẹn báyìí sí, kí ni gbogbo yẹn báyìí?
Ṣé o gbà bó gbà? Ṣé o gbà bó gbà?
Ó dà, mo ti gbọ́, kò sí wàhálà.
Nǹkan tá à ń sọ nìyẹn. Ó yá, ṣé ká sáré ṣe kan sí.
Ẹ mò ń bọ̀, mo sì kọ́kọ́ fẹ́ lọ wẹ̀ náà, dúró dè mí, mò ń bọ̀.
Má pẹ́ o.
Mi ní pẹ́.
Má pẹ́, ó ṣe. Má pẹ́ o.
Mi ní pẹ́. Ah.
What audacity do you have to stop my workers ní site? Ẹ tún ṣe díẹ̀ bẹ́ẹ̀, ẹ tún bà gbogbo nǹkan jẹ́. Cement tí wọ́n yẹ bags tí wọ́n bàjẹ́ ṣá, tí wọ́n ti pò sínú kọnkéré.
Excuse me, sir. Ha, ẹ kàn ń pariwo anyhow. This is my brother sitting down there. You're just shouting. This is, I don't like it.
Ó sọ pé.
You're just shouting.
Definitely ọ̀tá ajé nìyẹn. Yes, torí tẹ́ bá kí n ṣọ̀tá ajé, ìwọ ò ní ní mò ń pariwo lórí nǹkan tí ẹ bàjẹ́. Kò sí wàhálà. Ṣé rí ẹyẹ ilé ló ń bá yín tàn, tẹ́dìyẹ bá dé tó bọ̀n fún yín yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ mọ nǹkan tẹ kó sí. Lọ́ọ̀yà mi ń bọ̀, you will hear from him. Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe.
Bọ́dá mi, Bọ́lá Tẹ̀tí, this man is so lousy.
I don't understand. Ó dẹ̀ pé bóyá ó ní mental problem àbí nǹkan.
But come to think of it, ṣé lóòótọ́ ni? Is this saying the truth?
Ní kí ni? Kí ni mo fẹ́ lọ máa destroy? Ó yẹ kó mọ̀ mí náà.
I was wondering too. My own, but I'm Jaiye can never do that. Anyways, hot gist. Wọ́n ti award contract here fún wa.
Contract èwo nìyẹn?
Ah, Galloway contract, of course.
Galloway?
Yes, now.
Dúró náà, ṣé kò ṣe contract tí máa kúkúrú kan tó bá wa?
Exactly, yeah. Wọ́n ti fún wa ní contract yẹn.
But dúró náà, wọ́n ti gbé contract yẹn fún màá yẹn náà. So how come?
Kì í ṣe yín ṣe wà ní Nàìjíríà, ṣe yín gbọ́ news ni. Mo kàn mo gbọ́ few days ago pé máa yẹn kú.
Ah!
Yeah, by hit and run, and he died on the spot.
Oh my God.
Kí ni?
Just like that.
Màálù tó sókè tó sọ̀pà, ìdùnnú alápàtà ni now, it's our own joy.
Fikayo. Ó ṣe ní human feelings báyìí, èèyàn kú, òun pa òwe rádaràda. Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn?
Ewo, that's his own loss. And another thing is, ṣé mo rí pé two other contracts tí à ń ṣe nígbà yẹn, the same thing happened to them. This same hit and run. Do you remember?
Oh, àwọn contract ta December yẹn àti èyí tó tẹ̀lé ní bóyá bíi February.
Yes. It just got me thinking that, don't you think something is happening?
Ó ìwọ ló ń rò bẹ́ẹ̀ o, nature ni o, gbogbo èèyàn ló máa kú. Kò sí pé bóyá ìtorí contract kan àbí nǹkan kan.
Well, that's their own loss, that's life. You follow back with that. But the gist here and the celebration we are having very soon here is that we'll be awarded the contract. Ah! Ẹ wo, ẹ má worry.
I'll need an explanation for this. Kí lélẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní fa sìgá?
Fa sìgá? Ah, bí ti báwo?
Bí ti báwo? Ṣáṣù kan ló wà lọ́wọ́ mi ni. Ta ló lélẹ̀? Ta ló mú? Sọ̀rọ̀ náà, ṣó ti ní flatmate ni? Ṣó ti láwọn tẹjọ́ ń gbénu àbí àwọn ghost ń bẹ́ẹ̀ gbénu lé ni?
Babe, calm down. Ṣé o ti rí nǹkan tí mo sọ fún ẹ? Mo sọ fún ẹ pé ẹnìkan stalk mi. Ó possible kó jẹ́ ẹni yẹn ló ṣiṣẹ́ yìí because ìgbà míì gan mo máa tó ẹrù mi síbi kan, ọ̀tọ̀ mi tó ń fi máa bà. Gbogbo nǹkan mi kò ń sí in place. So it's obvious that it might be the person. Eh? You know I don't smoke. You know that.
So, you're not the one that did this?
Babe, I'm not. I think at this point, I need to go report at the station. Honestly. Honestly.
No. A ti ń pe ọ̀rọ̀ yìí lówó ẹ̀ o.
Ah, ìwọ náà wò náà.
Ó ti ń láàárọ̀ inú báyìí.
Oh, ìwọ náà.
Like, báwo lèèyàn ṣe wọnú ilé tó máa ń mu? I believe you, I know you don't smoke.
That is it.
Yeah, I second that.
Oh, so please, let's just do that.
So èèyàn kan máa wọnú ilé wa, á wá mú gbogbo kíní, á wá gbé.
Jaiye, kú jókòó.
Doctor.
How are you?
Ẹ ràn sir.
Yeah. Ọjọ́ mẹ́ta.
Yes, sir. Ọwọ́ ni, yes, sir.
So, I am with you. Let's go.
Mo feel pé Jọmílójú máa ti bá yín sọ̀rọ̀, then kémi kàn wá síbí báyìí kí n wá gba solution kí n dẹ̀ máa lọ.
Jaiye, doesn't work like that. Ó yẹ kí wọn náà ti mọ̀ pé professional ni Jọmílójú. I no understand the doctor-patient confidentiality standards. Ṣó ti yẹ, n tó ń kàn ní láti sọ fún mi ni pé o nílò láti bá èèyàn sọ̀rọ̀. And èmi dẹ̀ máa fún ẹ ní assurance pé gbogbo ohun tí a bá sọ ní inú ọ́fíìsì remains in the confines of this office. Àfi tí o bá dẹ̀ fẹ́ jẹ́ ká share pẹ̀lú ẹlòmíì ló kù.
Oh, all right, sir. So, in that case, where do we start from?
Jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ah, àti bẹ̀rẹ̀ yẹ, ó lọ fà gan o. Mo wò kí bóyá kí n bẹ̀rẹ̀ láti àwọn recent events tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀.
Ok, bóyá ṣá bẹ̀rẹ̀.
Okay. Nǹkan tí mo notice ni pé ó dà pé èèyàn kan stalk mi ní inú ilé àti ní ọ́fíìsì gan. Mi ìbá ní kí n ti kó kúrò nínú ilé tipẹ́tipẹ́ gan. But ṣé tí bá kúrò nínú ilé, ṣé màá tún sá kúrò lọ́fíìsì náà ni? Iye ò kò possible.
Okay. So, on the scale of 1 to 10, how sure are you?
Tí 20 bá wà, 20 ni màá sọ gan.
Ṣó ní àrídájú kankan tó lè fi ṣe àpẹẹrẹ?
Nígbà míì, mo lè dé inú wardrobe mi kí n rí pé gbogbo ẹ ti wà scattered. Ní ọ́fíìsì náà, gbogbo àwọn files mi, ibi tí mo máa ń fi wọ́n sí kọ́ ni mo máa ń padà dé bá wọn. So kò yé mi rárá.
Ok, ǹjẹ́ o fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí?
Bẹ́ẹ̀ni.
Ok, kí wá ní ọ̀rọ̀ àbáyọ?
As usual, they were just asking me a series of questions and gbogbo ẹ̀ ò bára wọn. Then I thought, bóyá kí n tẹ̀lé advice Jọmílójú tó ní kí n wá rí yín. So ìtorí ẹ̀ mo ṣe wá síbí báyìí.
So, lẹ́yìn ìwọ, ta ló tún ní kọ́kọ́rọ́ ilé ọ̀dọ̀ ẹ lọ́wọ́?
The only persons tó ní is Jọmílójú àti àbúrò mi. There was even a day tí Jọmílójú gbé ashtray wá bá mi nínú ilé tó ń accuse mi pé mò ń fa sìgá. Although few years ago I was diagnosed of OCD. Yes, Mo rántí.
OCD.
Bẹ́ẹ̀ ni sir.
Obsessive compulsive disorder.
Yes, sir.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa yé mi báyìí sí. So, do you hear words in your head?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣo máa ní nightmares?
Yes, sir.
Okay. So, àwọn nightmares yẹn, ṣo lè ṣàlàyé wọn fún mi?
Ah, mi ò kí ń rántí wọn tí n bá jí o.
So, o máa ní challenges kó máa gbàgbé nǹkan?
Bẹ́ẹ̀ ni sir.
Okay.
Gbogbo ohun tó ṣe ẹ̀ṣẹ̀ yé mi sẹ́yìn ni. Mi ò rò wí pé OCD yẹn ni problem tó ní. Àfi tó bá tó wá jẹ́ pé nǹkan míì tí kò tí ì fojú hàn sí wa.
Ṣé kò ń ṣe pé ẹ̀ ń try láti sọ pé mo ti ń fẹ́ máa ya wèrè àbí
No, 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 not at all. Kò tiẹ̀ sí nǹkan kan tó súnmọ́ ìyẹn nínú nǹkan tí ó wà lẹ́yìn. Advice tí mo kàn máa fún ẹ ni wípé kó yé ṣe wàhálà jù, yé ronú, kó dẹ̀ máa sùn dáadáa, kó máa jẹun.
Okay, sir. Yeah, well, okay. But mo rò pé mo máa nílò antidepressant náà.
Ò nílò yẹn rárá rárá. Tí wọ́n bá ti ń tẹ̀lé gbogbo àwọn advice tèmi fún ẹ, tó bá ń ronú àbí tí nǹkan bá wà lọ́kàn ẹ tó jẹ́ kó ní heavy heart, súnmọ́ àwọn ẹbí ẹ, kó express ara ẹ fún wọn.
Okay, sir.
Má ṣe wàhálà, gbìyànjú láti má ronú jù, má jẹun tó dáa, kó dẹ̀ máa sùn. Tó bá ti ń ṣe yẹn, àlàáfíà dé báyìí.
Hopefully, sir. Well, mo máa ní nǹkan tí mo fẹ́ lọ ṣe ní ọ́fíìsì kí n tó máa lọlé. So mo ò ní fẹ́ waste time rárá. Mo
No problem, no problem. Well, you can always stop by anytime. Gẹ́gẹ́ bí oníbàárà mi àti gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà gbọ́dọ̀ tàbí.
All right, sir.
It's a pleasure meeting you,
No problem, sir. Thank you very much, sir.
Have a
All right, sir.
Have you ever lost someone so dear to you?
Yes. My first girlfriend. We were together for a very long time. Not until I caught her cheating with another man. Then, afterwards, I met Jomiloju. And everything felt different. I can say she's like my antidepressant.
I'm so happy to hear that.
Thank you, sir.
Akíkanjú ọmọ ni Jọmilójú. And gbogbo nǹkan tí ó bá ti dá ojú ẹ̀ sí ló máa ń ṣe láṣeyọrí. That includes you.
Thank you very much.
But that is off record. Don't tell her I told you so.
Yes, sir.
Àfẹ́sọ́nà ẹ̀ ti tẹ́lẹ̀ yìí, ṣó lè sọ fún mi báwo ló ṣe ṣaláìsí?
Like I said earlier, I caught her cheating with another man. I could not even react. I wanted to undo everything, like nothing happened. Not until I heard she died of a bike accident. I heard the bike she was on was knocked down by a hit and run car.
Nígbà wo ni ẹ?
Bí ọdún 3 sí 4 sẹ́yìn.
Okay. Was that when you started having those strange occurrences?
It felt like I've been having these occurrences láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi.
Ìpèníjà wo ni ó ṣẹlẹ̀ sí ẹ rí nígbà èwe ẹ? I mean, kí ni nǹkan aburú tó lè ṣẹlẹ̀ sí ẹ tó dùn ẹ́ gan nígbà èwe ẹ?
Tí n bá máa rò dáadáa, á jẹ́ bóyá nígbà tí mọ́mì mi kú. And it felt like I died with her.
Ǹjẹ́ o lè sọ fún mi bí mọ́mí ẹ ṣe kú?
Mo sì kéré gan gbà yẹn o. Mo wà bí ọdún 6 nígbà yẹn. Mi ò really rántí nǹkan tó ṣẹlẹ̀ ní pàtó. Ṣùgbọ́n mo mọ̀ pé mo wà pẹ̀lú wọn títí tó fi kú ni.
That's good. We are making progress.
Doctor, eléyìí tẹ̀sán, ṣé ẹ rò bẹ́ẹ̀ ṣá?
Nínú ọ́fíìsì mi.
I was just trying to help out. Like,
Ah, tó ransack everywhere báyìí.
Pack àwọn file yẹn, the last one.
What is this? What? Dúró. Ṣé kò ṣe àwọn document Dọlápọ̀?
Mo kàn try láti help out ní mi yẹn. What?
Ah. What? Ah.
Jàyè sunshine o, sunshine owó òṣìwò nìyẹn. Irú kí nìyẹn náà? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó lè dẹ́rù bà mí. I've been calling you. O ò gbé call, o ò ṣe kókó. Látàná, for God's sake, what exactly is happening?
Babe, calm down now. Ṣáà kí mo ṣe ń jí náà ni.
Ó dé ní kí n calm down. What's today's date?
Babe, oh, ẹni 9 jàre.
9.
Kí n máa gbàgbé date ni.
9.
Yes now.
So you forgot my birthday, you slept off, you were not picking calls since yesterday. Mo tún débi báyìí, mo ti kanlẹ̀kùn, wo window kan títí títí títí. Mo ní láti padà lọ sílé kí n lọ mú key ti dọ̀dọ̀ mi kí n wá fi ṣílẹ̀kùn.
I don't understand. 10 báwo? Alẹ́ àná mo ṣẹ̀ṣẹ̀ sùn náà tí mo ṣe meeting pẹ̀lú àwọn Àkúrẹ́ guys yẹn tí mo tún lọ rí Dr. George lọ́fíìsì èwo ní.
Alẹ́ àná báwo? Alẹ́ àná. Alẹ́ àná ni wọ́n sùn.
Yes now.
Alẹ́ àná ní date wo? Are you sure? Are you really sure of what you're saying?
Babe, cut it off. Èní ní Thursday, àná ní Wednesday. But how come?
Èèyàn èmi mo fọwọ́ yí aago ẹ̀. Mo yí síwájú, mo yí pín.
Tẹ́ni bá jẹ́ Friday, that means pé ṣọ́jọ́ méjì mo á fi sùn nìyẹn ni àbí báwo? Láì lògùn oorun.
Is everything all right?
Babe, oúnjẹ àìmí náà lẹ́nu.
So gbogbo plans ta ní fún birthday mi kò jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Babe, má bínú. Babe, there's still enough time. Tó bá yẹ pé yes, pé ẹni ní birthday then. Don't worry.
Tó bá jẹ́ pé.
Má bínú, mo ti gbà pé ní birthday, ẹ̀yin náà kọ́ mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Láì ṣe pé mo lògùn oorun, how can I sleep for 2 days? But ó ti jẹ́ bó ṣe jẹ́ nìyẹn, babe. You know I wouldn't joke with your birthday now. Ó yẹ kó mọ̀. Má worry. I'm going to have you and I and a good treat throughout the whole weekend on your birthday. It's all yours, babe. Jọ̀ọ́ má bínú ṣùgbọ́n. I'm sorry. Please, babe, jọ̀ọ́ má bínú. Eh? Babe, now. Má bínú. Ó ṣàrí kò yé mi náà.
Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń gbénu ilé náà ni ó wà lórí ìdúró?
Yes, of course.
Ẹ jọ̀ọ́ sà, àmà ṣé ẹ ṣàkíyèsí kankan àbí pé bóyá lálejò or something nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ẹ ṣé orí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi àti ìyàwó mi á sí around.
Àwọn ọmọ nìkan ló wà lé.
Ẹ mean pé àwọn tó dúró yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn nìkan ló wà lé.
Níjọ́ tí à ń sọ yìí, ta lè kófìrí àbẹ tí ẹ notice wípé ó wọnú ilé àbí wọ compound yẹn?
Àrí kankan.
Èmi ò rí o.
Ẹ̀rẹ́ ní kankan.
Officer, bí àwọn méjì ṣe sọ fún mi ní páwọn rí nǹkan kan. Mo rú Àlíù yìí, kí ló ṣe gate man fún?
Ẹnìkan kò wọlé.
A gbọ́dọ̀ fẹ́ ẹ̀.
Ẹ sà.
Bó ṣe rí.
Ẹ fọwọ́ sílẹ̀. Àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Better.
Ẹ fọkàn balẹ̀.
Thank you.
Ní ọ̀sán.
Awero, are you sure what you are telling us?
Bẹ́ẹ̀ ni ma, a jọ rí wọn clearly ni ma.
Ẹ jọ rí wọn. Ìwọ àti ta ni?
Aliyu náà rí wọn.
Ok, nígbà tó mọ̀ pé kò ṣe ìwọ nìkan lórí wọn pálí òun ọ̀yọ́ wọn, ìgbà tá a wá sílé yín, kílẹ̀ tó sọ ilé fún wa?
Ẹ̀rù ló bà mí, mi ò fẹ́ wà lẹ́wọ̀n ọlọ́pàá.
Ọmọ tó ṣẹlẹ̀, ṣé ó lè dá ẹ lójú gbogbo nǹkan tó ń sọ yìí?
Bẹ́ẹ̀ sà.
O ní láti bẹ̀rù.
Òótọ́ tó bá wà nínú ọ̀rọ̀ ẹ̀, ìwọ ṣáà ti sọ fáwa, ò ní problem. Ṣó ti yé ẹ? Má bẹ̀rù.
As in, nǹkan tó ń try láti sọ fún ẹ ni pé confide in us. As long as tó bá ti parọ́ fún wa, tó bá ti sọ tòótọ́, ò ní ní problem pẹ̀lú wa. Do you get it?
Okay, ma.
Problem.
Má bínú, ṣé bí ilé Jayé Ọba tó?
Yes.
Ìjọ afẹ́ rí wọn. Àwọn kò sí kankan. Okay.
All right, all right. Tó ń bèrè lẹ́yìn sir.
Okay, ìwọlé wọlé lọ́n ti.
All right.
The officers.
Sir, how do you know we're officers?
Of course, I saw you at the station last week, both of you, so I know you are.
Okay. I'm Officer Shola.
Okay.
I'm my partner.
Officer Vivian.
Oh, all right.
Your attention is needed in our office.
What for?
No problem.
Nothing much, just for a little, like, brief questioning. And as you know, we are from Area F Police Station.
Okay. That's not a problem. But would you guys give me a minute or two to pick my car key and we can get moving?
No problem. All right.
All right.
Babe, ta ló béèrè?
Àwọn ọlọ́pàá méjì kan máa ní.
Ọlọ́pàá? Bàbá, you invited them home?
Invite kẹ̀, ọlọ́pàá èmi? Wọ́n kàn ní kí n wá sí ọ́fíìsì àwọn, pé àwọn fẹ́ invite mi fún questioning ni. So.
Questioning? Fún kí ni?
Ah, èmi náà mọ̀, but tí n bá débẹ̀ ṣá, màá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe pé.
Okay, jẹ́ kí n change and follow you.
No, má worry, ìwọ ṣáà wà bó ṣe wà. Mi ní pẹ́ dé, kí nǹkan lọ kí n dá wọn lóhùn. Ó mọ̀ pé a ṣì ní birthday celebration kan lẹ̀, so mi ní pẹ́ rárá.
Are you sure?
Of course. So farabalẹ̀, I'll soon be back, okay?
Oh, Má pẹ́ o.
All right. No, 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 mi ní pẹ́.
I just hope it's nothing serious. Okay. I know Dolapo is more of a sister, so I don't know why she was stalking you. But kí lẹ bá débẹ̀ débi tẹ́ fi ń la nǹkan mọ́ra yín lórí, débi tẹ́ fi fi para yín, kí ló ṣẹlẹ̀?
Kí ló mean by kí ló bá kinní kan àbí? I don't understand. What do you mean by that? What led to what?
See, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́. Mo mọ̀ pé you are not a violent person. O kì í ṣe oníjàgídíjàgan ọkùnrin. Ó dá mi lójú. Mo dẹ̀ ti defend ẹ. Mo sọ pé o ò lè dédé la flowers mọ́ lórí. Mo mọ̀.
So babe, even you, oh, believe me. The same thing tí everybody ń sọ, ìwọ náà tún bá wọn sọ.
I believe you. Ṣé bí nǹkan tó ń sọ náà ni pé kò ń ṣe pé you ò mọ̀ọ́mọ̀ fi flowers yẹn gbà, àbí? Because o kì í ṣe oníwàhálà.
Babe, you know me too well. When things get argumentative, the least I'll do is walk away. And Dolapo is like a little sister to me. So, kí kò tiẹ̀ yé mi, I don't understand.
Okay. Kí ni wọ́n ń ṣe nílé Dọlápọ̀ lọ́jọ́ Wednesday?
The last time I saw Dolapo was in my office.
Okay.
And one thing led to the other. The last thing tí mo rántí ni pé mo pass out. And that was all. Ìwọ ló wá jí mi ní ìrọ̀lẹ́ Friday. I could remember.
Okay, tó bá jẹ́ pé o pass out bó ṣe sọ, ta ló gbé ẹ wálé? Àbí báwo ló ṣe délé?
Babe, I'm confused.
The only thing I remembered was that ó wá jí mi nírọ̀lẹ́ Friday.
That's where I'm going. You've been tested for drugs and the result was negative. So tó bá wá jẹ́ pé ó wà negative, ó mean pé ó ò mú nǹkan kan. Ẹ̀wọ̀n tí ò dẹ̀ wà on drugs, báwo ló ṣe fẹ́ sùn for 48 hours? For irú oorun wo nìyẹn láì gbọ́jà?
I don't know. I just need you to really believe me.
I am trying to believe you, but all fingers are pointing at you. I am! But it's difficult to.
Please move. Let's go.
Go. Please move. Ah, move.
See you.
I believe you.
Àwẹ̀rọ.
Yes, ma.
Wọ́n ọkùnrin tó jókòó yìí dáadáa, ṣó mọ̀?
Bẹ́ẹ̀ ni ma.
O ṣọ́ọ̀pù mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ ni, ó dàbí ẹbí sí ọ̀gá mi.
Àwẹ̀rọ, ìjọ́ wo ló rí last?
Mi ò fẹ́ wàhálà o.
Orí, kò sí wàhálà kankan. A kàn fẹ́ confirm nǹkan tó sọ fún wa wípé òtítọ́ ni.
Mo wà ní kitchen, mo gbọ́ ariwo. So ìgbà tí màá fi débẹ̀, mo ti bá Àǹtí Dọlápọ̀ nílẹ̀ńlẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ tí flower vase ti fọ́ sílẹ̀ ńlẹ̀.
Ok, ta ló ẹni tó tún rí?
Uncle Jayọlá.
Kí ló ń ṣe?
Asúlápọ̀! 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 Aliyu! Aliyu! Asúlápọ̀! Aliyu! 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 Ọ̀nà ọ̀nà! Ọ̀nà anybody! Ọ̀nà anybody! Ọ̀nà anybody! Aliyu!
Ha! Èmi? Hey!
Aliyu,
Eh?
Sọ ẹni tí o rí fún wa.
Ìrí nǹkan kan ju pé Àwẹ̀rọ wá bá mi lẹ́nu géètì, ó sì láǹtí Dọlápọ̀ ti kú sínú yàrá.
Ṣé ìwọ náà rí Jayé?
Ìrí kò dá Jayé o.
Àwẹ̀rọ sọ fún wa pé ìwọ náà rí.
Hey! Àwẹ̀rọ fẹ́ràn mi padà sí ìlú wáyé rẹ́ nìkan kan o. Ìrí mo ìrí bọ̀dá Jayé rẹ̀ tí ẹ̀ fojú kan rárá. Kódà nígbà tó wá bá mi ní orí mi fi mí sí tó láǹtí Dọlápọ̀ ti ṣubú sínú ilé tá a sáré tẹ̀lé. Mo kàn gbọ́ tí ẹnìkan sílẹ̀kùn ní àbájáde kísìnì nígbà tá a sì sáré lórí àbẹ́ nìkan kan.
Aliyu, wípé o rí Jayé.
Ṣọlá, ṣé ìwọ rí pé ọ̀rọ̀ ọmọ Àwẹ̀rọ yẹn àti Tàlíù yẹn kò jọra wọn, as in ó ń contradict ara wọn?
Jayé rí o rò pé òun smart. Ó ti gbàgbé pé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n.
Honestly.
Ó lè fẹ́ máa prove pé actor lòun or àwa gọ̀. Wàá máa prove wípé àmọ́ iṣẹ́ tá à ń ṣe.
Honestly, àbá wa ń bẹ̀. Àbá wa.
I think I'm losing my mind already.
Why? What is the problem?
Jaiye insist pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. But gbogbo evidences tó wà around ló ń suggest pé ó mọ̀ nípa ẹ̀. Ọmọ ọ̀dọ̀ sọ pé òun fojú òun rí pé ó rò òun náà. Pabambarì ẹ̀, fáìlì tí ọmọ ọ̀dọ̀ sọ wípé ó gbé dání lọ́jọ́ yẹn, a bá nílé ẹ̀.
Wow.
Kí nìyẹn suggest fún yín?
But ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, Ṣé bó o lọ sílé ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo lọ sílé ẹ̀, but I didn't see him. His lights were on. I called him, he wouldn't pick his calls. I sent him messages without reply. Mo dúró dúró kanlẹ̀kùn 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 títí títí títí. Nígbà tí mi ò ríyàn ọ̀dà mi lóhùn ni mo lọlé. Ìgbà tó tójọ́ kejì, mo lọ mú spare key tí mo nílé ni mo wá fi ṣílẹ̀kùn. Ìgbà tí mo débẹ̀, mo bá lórí bed tó ń sùn. Òun sùn ni, inú tiẹ̀ ń bí èmi pé ó miss birthday mi because ọjọ́ birthday mi ni. Ìgbà tí mo máa jí, mo tiẹ̀ ń bínú sí wípé ó gbàgbé birthday mi. Ìgbà tó jí, ó sọ fún mi pé irọ́, pé òun gbàgbé pé èní ni Thursday. Mo ní Thursday báwo? Ó ní Friday lè ní 10th. Àfìgbà tí mo fi fóònù mi tí mo fi hàn kó rí date fúnra rẹ̀. Ó ń bá mi jiyàn ni. Ó lóun ti sùn láti Wednesday. Ẹ jọ̀ọ́ sà, báwo lèèyàn ṣe ń sùn ní Wednesday tó ń jí Friday láìsí on drugs? Ṣé ẹ̀ náà feel pé nǹkan kan wà fishy láàrin yẹn?
Jọmilójú, I need to tell you this. Jaiye has dissociative identity disorder.
DID. Does that mean Jaiye knows something about this Dolapo's case? Go, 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 go.
No, his alter did.
His alter?
Sir, ẹ jọ̀ọ́, ẹ come down to our level. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ bá wa put more details ká lè understand.
Jaiye has dissociative identity disorder, formerly known as multiple identity disorder.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé there are other beings living in him?
Yes, but no. It is just him. But there is an alter in him that could make him process the stress or trauma.
Ẹ sir, tó bá jẹ́ pé Jaiye tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló wà nílé Dọlápọ̀ at that particular time, then how come he's claiming pé òun kọ́ lòun wà níbẹ̀?
Madam, ó yẹ kẹ́ lè try kẹ́ understand nǹkan tó ń sọ. It's just a simple English. Wọ́n ní pé ó ní alter. So alter yẹn ló máa lọ ń ṣe nǹkan without him being aware.
Madam, madam, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ iṣẹ́ mi ni mò ń ṣe.
Mi ní kẹ́ má ṣiṣẹ́ yín, but at the same time, listen to what he's saying now. Bóyá kẹ́ yọ wig orí yín o, because àìkú orí yín ti ń ṣe overheating báyìí. Kí ló ṣe yín tẹ̀lé understand simple English? Are you that like ṣé ẹ mọ̀ wá? Dr. George, you might have to speak Yoruba, please. Ẹ lè ní láti speak èdè tí màá
Ọ̀rọ̀ tó sọ tí ò yé mi, mo bí wọ́n, wọ́n dẹ̀ sọ.
Kò yé yín, kò yé yín, kò jọ kó yé yín. I mean, ẹni ìdọ̀pọ̀ tó pọ̀ láti lè comprehend.
Jọmilójú.
Ṣé ilẹ̀ máa tẹ̀lé? Ọkọ̀ yọ wig yín lọ́jọ́, ó fi ó ṣe é ṣe because I mean, doctor.
Jọmilójú. Calm down.
Ká yín lára jù ọ lọ. Ọ̀sẹ̀ fẹ́ kí ọkùnrin ṣàníyí kí ló wù yín ọkẹ́ inú yín máa dùn kẹrin lọ sẹ́wọ̀n yẹn ní dúró.
Ọ̀rọ̀ òfin la
Ọ̀rọ̀ òfin wo?
Officer, officer, madam.
Officer. Òfin pápáyàn.
Èmi ẹ tẹ́lẹ̀ tẹ̀lé tẹ́lẹ̀ ẹ̀yin tẹ̀lé àti wọ́n mi wà.
Officer, hold on.
Your point.
You should know better, officer. You should know better. Calm down. Officer,
You are a professional. Just calm down.
I'm trying to be. I don't understand.
You are not trying
Ẹ ṣe lè dákẹ́ mà. Ṣe lè dákẹ́ yín kọ́ ló bá tọ̀.
Ẹ máa ń bá sí mi náà. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀ náà.
Ẹ ta sí lára yín mà.
Ẹ farabalẹ̀ náà.
Jọmilójú, please don't talk.
Yes, sir.
Officer, please, let's listen to the doctor. Please, you should know better. The fact is, ọlọ́pàá kọ́ ló fẹ́ lọ rojọ́ court. Àwa la fẹ́ lọ rojọ́ court. So,
Report mi ni adájọ́ máa kà náà.
Officer,
Kí ló dé tí report yín jọ yín lójú báyìí?
Jọmilójú, I have told you several times.
Jọmilójú, calm down.
You are a professional and officer. Ẹ jọ̀ọ́ tó lọ ṣé ti rí ẹ tí ẹ jẹ́ ká máa dúpẹ́ yí pé Jaiye tá à ń sọ yìí, alter kan péré lónìí. In some people, wọ́n ní multiple, ẹlòmíì ní mẹ́rin márùn-ún tó dẹ̀ yẹ pé wọ́n á máa ṣe nǹkan Mẹ́rin márùn-ún yẹn lọ́tọ̀ọ̀tọ̀ tí kò ní mọ̀ rárá rárá. So officer, ẹ̀gbọ́n tí mo sọ.
Officer, officer, you are a legal person.
Hold on.
Calm down.
Èmi ni mo bá yín sọ̀rọ̀, so èmi ní kẹ́ face. So in this situation, tí ọ̀rọ̀ ẹ̀ bá gba wípé ká lọ sí court náà, I will go with you to explain to the judge.
Oh, that explained why you were always tired. Ó mì wípé ìgbà tó ń fi pé o sùn láti Wednesday yẹn, o really sùn yẹn.
It means you were at Dolapo's place on that particular day. Àwọn house help náà confirm it.
Okay. So, what are we going to do?
I'm the lawyer. A máa try gbogbo agbára wa náà ni. We protect him.
Babe, Please. You'll be fine, okay?
Definitely.
My dad put me up to it.
Up to what?
Ṣé Jaiye ò sọ fún yín ni?
Madam, tí wà ní láti béèrè ìbéèrè, tí yín ní láti dáhùn. Èyí tó bá jẹ́ tí nínú story tó wà nílẹ̀, òun ni kẹ́ sọ fún wa.
Okay. Actually, it all started ìgbà tí daddy propose pé kí company àwọn àti company chief kan jọ merge papọ̀, and then chief ò fi gbogbo taratara dá wọn lóhùn. Wọ́n sọ pé rárá, because company daddy, gbèsè tó ń jẹ ó pọ̀ gan and could go bankrupt, so wọ́n dẹ̀ decline it, and that was the only saving grace we had then. So kíní yẹn dùn daddy gan, inú bí wọn gan.
So nǹkan tó ń ṣàlàyé yìí á tó bí ọdún mélòó sẹ́yìn?
Bí ọdún 6 sẹ́yìn, bí ọdún 6 sẹ́yìn. So ó really dùn daddy gan to the extent that daddy was really down. So ìgbà yẹn ló wá ṣe wòye pé since tẹ́ pé èmi àti Fíkáyọ̀ ọ̀rẹ́ ni wá, ni wọ́n ṣe ní pé kí n dọ́gbọ́n, kí n máa fojú sílẹ̀, kí n máa wo àwọn proposals, contracts tó bá ní, so that màá máa yá, màá máa send ẹ̀ sí wọn. Wọ́n tún bid fún un.
So, wait, Blessing is in on this too?
No, Blessing ò mọ̀ kankan.
Because kò sí bẹ́yàn kankan ṣe lè wọnú ọ́fíìsì mi láì ṣe pé Blessing mọ̀ nípa ẹ̀, and òun ló máa ń pẹ́ lọ sílé nínú everybody, so how come?
I actually stole and duplicated Fikayo's keys. So ni mo máa fi ṣílẹ̀kùn tí everybody bá ti lọ, tí màá fi check àwọn proposals wọn tí lọ tán.
Ah, oh my God.
Officer, ṣé rí pé client mi ò kí ń ṣe ọ̀daràn?
Barrister, you are here not to obstruct and jeopardize our investigation. You are only here láti rí wípé àwọn clients yín á torture wọn, àfagídí mú wọn, àfagídí gba ọ̀rọ̀ lẹ́nu wọn. So ẹ jọ̀ọ́, a bẹ̀ yín torí Ọlọ́run, let's do our investigations, okay?
All right.
Madam, nígbà tí ẹ délé, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí Jaiye tó bá mi nínú ọ́fíìsì ẹ̀, ibi tí mo ti ń try láti sort àwọn proposals tí màá tún send sí daddy, nothing much. He was really aggressive and ó try láti attack me. Mo ṣáà manage, mo fi escape ṣá. Then I drove off and he followed me all the way home. So that's all. Kò sí nǹkan kan mọ́. That's all.
Arábìnrin, that wasn't all. Kí ló ṣẹlẹ̀ gangan nígbà tó tẹ̀lé ẹ délé?
He said.
What is my daughter doing here? Eh? Àwọn tí yẹ kó wà nílé kó máa gba treatment. Ẹ tún wá pè wá síbí. Where's your DPO?
All officer.
Lead me.
Ọ̀túnba, this case we are talking about, this attempted murder case, case yẹn wà critical. You have take it up.
DPO, mo ní mo ò ṣẹjọ́ mọ́. Ṣé bí mo gbẹ́jọ́ wá? Mo lè ní mo ò ṣẹjọ́ mọ́. Wo nǹkan tí mo fẹ́ ni kẹ́ ṣe fún mi. Kí ni ká ti gbọ́ pé èmi ni mo rán ọmọ ọ̀rẹ́ mi lọ sẹ́wọ̀n? The person in question is my bosom friend's son. Ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Mi ì mọ̀ tẹ́lẹ̀ nígbà tí mo gbẹ́jọ́ wà ní. Mo dẹ̀ ti mọ̀ sí pé ọmọ ọ̀rẹ́ mi ló wà in question. Jọ̀ọ́, please, ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Ẹ́ mo ò fẹ́jọ́ mọ́. Imagine nǹkan tí ọmọ ti tèmi, that my daughter, Àlè yẹn tó sọ pé bàbá mi ló ṣe báyìí, bàbá mi ló ní kí n ṣe báyìí, bàbá mi ló ní kí n ṣe báyìí. Àwa dé court of law, máa lọ sọ orúkọ bẹ́ẹ̀. Kí ló expect pé ìjọba máa ṣe fún mi? Wo, mo ò ṣẹjọ́ mọ́. Ṣó yẹ?
Okay, Ọ̀túnba, if that's what you want, we are cool with it.
Oh, thank you.
But tí ọmọ ẹ bá padà ní issue ní ọjọ́ iwájú, tó bá ní brain issue, because ẹ mọ̀ pé wọ́n là ń kọ́ mọ́ lórí ni, àwọn ọlọ́pàá tí a ti ṣiṣẹ́ wa bí iṣẹ́ o.
Ah, mo ti gbà.
Iṣẹ́, if that's what you want, no problem.
But thank you, thank you, I appreciate you.
Look at you. Ah. You know you can confide in me, right?
Of course, I know that.
Blood sister. Did you do it?
Irú béèrè wo ni wọ́n náà béèrè lọ́wọ́ mi yẹn? Did I do what?
I don't know, because everything seemed complicated. I don't even know. I don't know what is happening. I couldn't even sleep at home. I believe you. I know you can do it. I know there's something wrong. But you know what? We surely figure it out. Ṣé
Irú èmi níbí báyìí, ìwọ náà imagine.
How are you feeling? Ṣé ẹ̀fọn ò jẹ yín? Are you fine here?
Ẹ̀fọn, ṣé o ti rí àwọn yẹn á ti dọ̀rẹ́? Mo fara mi lẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí lọ ti ya máàpù sí lára.
Oh,
No, ìwọ náà kàn imagine. Ṣé mo tiẹ̀ gbá ọ̀ fúnra ẹ létí rí? Kábàá sọ pé mo fi váàsì, wọ́n ní mo fi váàsì fọ́ Dọlápọ̀ lórí. Irú.
That is it. No, I know there's something wrong. I know there's something wrong. Ẹ má worry, we'll sort it. Ṣé ti gbọ́? It's just a matter of time. It's a phase and you get through it. Báwo ni ọ̀rọ̀ barrister?
Well, Jọmílójú ti sọ pé òun máa bá barrister arrange àwọn ọmọ bóyá máa ṣe one or two things, so hopefully àrídìí gbogbo ẹ̀.
Ẹ má worry, you'll be fine, okay?
Kò sí problem.
You know I love you.
Ṣé o ṣáà wà alright ní tiẹ̀?
Mo ń try. You'll be fine, okay? Màá lè tún padà wá rí iṣẹ́ gbọ́.
Kò sí problem. Ọlọ́run á kó mi yọ.
And you'll be fine.
Go take care of yourself. I love you too.
Sir, I'm done for the day, so mo ní kí n sọ fún yín pé mi ò ní pẹ́ máa lọ lé, sir.
Nurse, I'm so sorry. Oh, nílé lọlé o. Because we just have a patient with us now. Ó dẹ̀ máa gba kí I take care wọn, and I'll be needing you to support me.
All right, sir.
No problem. Ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀ ní wípé tó bá dúró lénìí láti assist me fún duty, tó bá dọ̀là, you can take the whole day off.
All right, thank you, sir.
Meanwhile, tó bá ti ń lọ wá mú Jọmílójú kó tẹ̀lé ẹ lẹ́yìn kẹ́ lọ dúró ní anteroom kí n fi attend sí patient.
No, doctor, ẹ jọ̀ọ́ sir. Ẹ mo fẹ́ kí Jọmílójú kó wà pẹ̀lú mi níbí báyìí throughout the process. Ẹ jọ̀ọ́.
Okay, if that is the way you want it, no problem. Àbí pé wọlé máa lọ.
All right, thank you, sir.
Okay, Jaiye, have you ever been hypnotized?
No, rárá sir. Ṣé máa ń dùn yàn ni?
Rárá o. Ní tí mo kàn fẹ́ jẹ́ kó máa ṣe fún mi ní pé wàá máa mí sínú, wàá máa mí síta, wàá fi ọkàn ara ẹ balẹ̀, wàá dẹ̀ máa gbọ́ ohun tí mo bá sọ.
Nǹkan tí Mr. Perfect fẹ́ believe ń kó ṣẹlẹ̀, òun ló believe yẹ o. Mi mọ ọkàn pa ẹ.
Ó dáa, Jaiye, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Láyé láyé yín, ẹ má pè mí ní Jaiye mọ́. Jamal lórúkọ mi, Jamal Jamal lórúkọ mi. Ṣé ẹ gbọ́?
Má bínú, má bínú. Ó dáa, Jamal, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Kò ń ṣàṣìṣe rárá. Ẹ mo fẹ́ pa fífín pátápátá kí n rún ṣé ní mo rè kí wọ́n máa pretend láyé mi, mo rè tẹ̀ gidigidi gan. Ṣé rí, mo fọ́ báàsì ẹmọ lórí ni, káyí kò ṣe ọmọ ọ̀dọ̀ tó wọlé.
Nǹkan lẹ́yìn sọ́ọ̀sì nǹkan lẹ̀ bá máa sọ o.
Onígbà tó mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kí ló dé tó wá sá lọ?
Àbẹ́ máa gbọ́ béèrè, tó bá jẹ́ ìran níṣẹ́ ní sá, àbí ṣé èmi fẹ́ lọ ṣẹ̀wọ̀n pẹ̀lú Mr Perfect ni? Ah, tí bá tẹ̀lé Mr Perfect lọ, báwo lè ṣe máa ṣe àwọn painting, àwọn drawing tèmi? Ah,
So you like painting that much?
Ah! Hey! Painting nìkan ní òkè parọ́ fún ọ. Bẹ́ẹ̀ bá ṣe draw ẹ̀ báyìí, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. Ah, mo love painting o, gidi gan. Ah, èmi painter. Ó tiẹ̀ láwọn contractors kan tó ń bá duṣẹ́ ń gbà kan, àwọn yẹn tí wọn mo mú wọn kúrò lọ́nà. Girlfriend ẹ̀ gan náà.
Jọ, Jamal, girlfriend ẹ wo, ṣé kò ń ṣe Jọmilójú?
Jọmí lójú kọ, Jọmí ní wọn ni. Linda, Linda ni mo sọ, kò ń ṣe Jọmí lójú o. Gbà yẹn ti ẹ̀rọ rádaràda, ó kàn máa bá ọkùnrin ní ìsùn lábẹ́lé. Ẹ mọ̀ kan tí yóò tẹ̀ wá tó dùn mí jù, Mr Perfect ó ní time kan tó yẹ kó tiẹ̀ wá kà. Ṣe bó yẹ kó bóyá kó tiẹ̀ gba etí ẹ̀ ni Mr Perfect kan tiẹ̀ wọ́n kiri ni. Ah, ẹ wò fact tìlẹ́yìn náà ríṣẹ́ àbẹ́rẹ́.
Ó dà, Jamal, ta ló tún wà nínú ibẹ̀ yẹn pẹ̀lú ẹ?
Nínú mi, èmi nìkan náà ni. Jamal the first, Jamal the last, wọn náà ló lè ìjọba.
Ẹ wo, Dr. George, I have had enough. Ẹ jọ̀ọ́, ẹ jí, ẹ jí jàyè, ó ti tó.
Just hold on, one last question. Jamal.
Kí lẹ fẹ́ báyìí?
Do you have any friend? Jamal, you are now relaxed. You are at peace. Wàá la ojú ẹ lẹ́yìn tí n bá ka ọ̀kan dé àrùn. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún.
Doctor, Jọmílójú, ṣé mo sùn lọ ni? Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ni, ojú oorun ló wà. Ó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àmọ́ ìròyìn ayọ̀ tí mo ní fún ẹ ni wípé ìpààrọ̀ kan ló ní. Orúkọ ẹ̀ dẹ̀ ń jẹ́ Jamal.
Jamal?
Jamal.
Jamal. Jamal. Jọmílójú. Ṣé o rántí ọjọ́ kan tí èmi àti ẹ lọ wo property kan?
Ní complex.
Exactly.
Yes.
Bọ̀bọ̀ tó dàbí tout kan.
Tó sọ pé ó fẹ́ arrest ẹ̀.
Tó ń pè mí ní Jamal.
Tí mo sọ pé ó ṣì ẹ̀ mú fẹ́ lómi.
Ah, ah, ah.
Ah, a dúpẹ́ wípé altar ò tiẹ̀ ju ẹyọ kan lọ. Àmọ́ Dr. George, kí la máa wá ṣe ń sìn?
So, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi prepare bed fún patient wa, máa ní láti admit wọn immediately.
Doctor, that will not be necessary.
Sorry?
Ẹ má worry, màá gbé lọlé, màá lọ tọ́jú ẹ̀ fún mi. He'll be fine.
Jọmílójú, you should know what is happening. Now, his altar is very aggressive and easy to trigger. So, ó máa wà very volatile gan. We can't afford to just let him go home. We need to keep him under observation and treatment.
Mo mọ̀, mo understand yẹn.
At least èmi náà ti rí díẹ̀. Mi kàn fẹ́ kó sùn bíbá ẹni. Mo promise I'll take care of him. Ẹ má worry, if anything happen, you can hold me responsible. I'll take the blame.
But you know this is unethical. It is against the rules of our profession.
Doctor, ẹ má worry. You can always count on me. And if anything goes wrong, don't worry, put the blame on me. I'll take the blame. Shit, you'll be fine, don't worry. Mi kàn fẹ́ kẹ́ ẹ admit it.
It's okay, it's okay. Since you are a calling a doctor, you should be able to. It's all right, it's all right. I can go home with you.
Thank you, doctor.
Thank you, ladies.
All right, thank you.
Ẹ kú jókòó sir.
Báwo ni ti?
Fine.
Òun dà?
Ẹ máa ní sùúrù ni wọ́n ṣì busy gan. Ṣùgbọ́n.
Okay. O ṣé.
Ẹ jẹ́ kí mi wọ̀ ní.
Thank you. O ṣé.
Ìgbà náà kan clear. Sísà Bàdàn, ìyá lè fẹsẹ̀. Ọ̀túnba.
Ẹ ọ̀rẹ́ mi.
Lálàáfíà.
How are you doing?
Sit please.
Thank you.
Gbogbo iṣẹ́ tí mo rán ẹ, make sure you do it. You can go back.
Thank you.
Yeah.
Báwo ni?
Oh, kí ló tún fẹ́? What do you want? Kí ló fẹ́ tí mi ò tí ì ṣe fún ẹ? Ọjọ́ rèé bí àná rẹ̀. Nígbà tó owó ṣì ní value, tí náírà ṣì ní value dáadáa, I gave you ₦25 million to support you. Kí ló fi ṣe? You squandered it. A lè sọ pé project kan pàtó báyìí tó fowó ṣe kátẹ́wà ní pé ah, custom ló dá dúró container kan. No, you can't explain. Mi ò dẹ̀ bí ẹlẹ́rìí fún fèrè fund ṣo rántí. Later you came up with the idea of you want us to merge together, even when you realize your own company is at the verge of collapsing. I said no, let's give it distance. You're enterprising. Go your way, let me go my way. You became so, I don't know. I don't know the kind of language I can use. You're so manipulative. You planted your so-called daughter into my company as a saboteur. Fún kíni? Bí ṣe ń lékun sí ẹ ló ń léjò sí ni. Àwa sọ tán, o tún kẹsẹ̀ lẹ́sẹ̀, o tún wà bá mi. Mo ṣe bí ẹ pé kí ló tún fẹ́ tí mi ò ti ṣe fún ẹ bí ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, wo mi dáadáa now. I'm fully back on my feet.
I can see.
Kún pé mo need anything lọ́wọ́ ẹ̀ mọ́. But guilt yẹn ò jẹ́ kí n gbádùn, mo ò rórun sùn. Gbogbo aburú tí mo ti ṣe sí sàkání ẹ̀ kò jẹ́ kí n gbádùn. Gbogbo àwọn ọmọ tí mò ń plot pé kán ṣe báyìí, kán ṣe báyìí, wọ́n kàn ń kúkú oró ni.
Ọwọ́ mi rẹ̀ fún nínú. I don't know. I don't know nothing about it.
Anyway, nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ̀, ọ̀rẹ́ mi jọ, please.
No, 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 no. It's okay. You are forgiven. What you telling me?
Cole, are you sure?
You are forgiven. Seriously, ọmọ mi dáadáa now. I don't hold grudges.
Thank you.
It's all right, no problem.
Ọmọ Cole, honestly, I'm always proud of you. Pé mo ní ọ̀rẹ́ tí you appreciate friendship.
It's all right.
O ṣe gan.
It's all right.
Kókó.
Not too bad.
What about tó bá di ìrọ̀lẹ́ ni bí alẹ́ yẹn, ká ní dinner ní clubhouse?
Oh, that's fantastic. No, no problem.
Clubhouse.
No problems.
Annex ni o kò ṣe main club.
No, ah, annex yẹn ṣe ọkọ máa ní pé kí nǹkan tó padà wá bẹ́ẹ̀.
Ah, you trust me now. Àwọn ọmọ ẹ wà ń bẹ fún ẹ.
Ẹ dà, kò sí wàhálà. Kò sí wàhálà.
It's Yeah.
all right then. Okay.
Thank you.
Very nice trip. All right.
Lọ ṣe gan.
Okay.
Yeah. Ẹ tí máa délé máa pè ẹ́.
No, no wàhálà.
All right.
No wàhálà.
Step right.
O ṣé gan.
Yeah.
Abeg open the gate for am make e comot.
Ọ̀rẹ́ kọ̀, ọ̀rẹ́ ni. Mo yá bá ẹ sọ̀rọ̀. Ọlọ́run máa jẹ́ ó tún darí àtúntò.
Olúwa ló lọ́pẹ́. Chief, ó dá mi lójú wípé ó máa ti ṣe àlàyé gbogbo àwọn àwárí tí a rí sẹ́yìn wá nípa ẹ̀.
Ẹ ó ṣàlàyé náà, àmọ́ kò yé mi tó.
Ìdí nìyẹn tèmi kan fi ní pé kẹ́ wá, nítorí wípé kò sí bá ṣe lè wòsàn tí a bá mọ ìpilẹ̀ṣẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí tó lè máa fa ogun dàrúdàpọ̀ tó wà nínú àgọ́ ara ẹ̀. Ìdí nìyẹn tá a fi ní pé tá a bá pè yín, ẹ lè bá wa tán ìmọ́lẹ̀ sí.
Kò sí nǹkan tí mo really mọ̀. He's a very lovable child. Gbogbo needs ẹ̀ là ń provide fún. And he's very quiet and reserved. So mi ò mọ nǹkan tí mo mi ò mọ nǹkan kan tó àbí pé kó má jẹ́ pé ńgbà tó lose màmá ẹ̀. Ńgbà kan ìyá ẹ̀ ṣàìsàn ráńpẹ́ kan, a dẹ̀ dùn ún. The most unfortunate thing tó ṣẹlẹ̀ ni pé ojú ẹ̀ náà ni doctor declare ìyá ẹ̀ dead. So ọmọdé ó máa wà traumatized díẹ̀, but in the course of the love we've been showing him, we never stop showing him. Ó gbọ̀n kúrò lára, and he's been very wonderful child, brilliant academically.
Lẹ́yìn ikú màmá ẹ̀, ǹjẹ́ notice ìhùwàsí ẹ̀ látìgbà yẹn?
Bí ọmọdé tó jẹ́, I miss mama ẹ̀. I knew he's gonna be traumatized in a way, but I've been always be there for him. Mi ò gbà kan fílẹ̀.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jọ.
Calm down. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Bàbá ìpààrọ̀ ni nà.
Calm down. Jaiye, calm down.
Olúwa ni bàbá yìí nà. Ṣé báwo ló pa ya mi? Tó kú lọ, tó kú lọ, tó kú lọ títí títí tó fi kú. Ẹ jẹ́ gba bàbá yìí nà.
Jamal, take it easy o. Jamal, Jamal, máa pe ja, okay, Jaiye, Jaiye, Jaiye.
Ṣé nǹkan tó le tó báyìí?
Doctor, the chief, nǹkan tí mo ń try láti ṣàlàyé fún yín.
Kálẹ̀ ìdìmú àtàkì.
Seriously, second altar yẹn tí orúkọ ẹ̀ ń jẹ́ Jamal. Ṣùtì so ìdí nìyẹn tí mo fi ń béèrè lọ́wọ́ yín pé bóyá ẹ mọ ohun tó fà á. A dẹ̀ dúpẹ́ àti mọ ohun tó fà á. Ìkejì ni wípé ká máa dúpẹ́ pé ẹyọ kan ní alter tó níyẹn, torí àwọn ẹlòmíì wọ́n ní mẹ́rin, wọ́n ní márùn-ún, in fact wọ́n ní jù bẹ́ẹ̀ lọ, tó dẹ̀ máa máa ṣe oríṣiríṣi personalities tó yàtọ̀ síra wọn, tó máa máa contradict ara wọn inside one person. N tó ṣe Jaiye ní dissociative identity disorder. Ṣó ti yé yín? So gbogbo ohun tí ẹ rí yẹn, gbogbo ohun tí alter tó máa ń take over personality ẹ̀, àwọn trait ẹ̀, òun lè rí yẹn.
Kí wá lọ́nà àbáyọ báyìí?
Ẹ̀yin lè máa tún lè tan ìmọ́lẹ̀ sí bó ṣe ṣẹlẹ̀ gangan.
Ọ̀dà tó bá tó àsìkò àti ṣù, ìdí máa ń là ní. Lọ́jọ́ tó pẹ́ sẹ́yìn díẹ̀, when I was still young and vibrant, business ń lọ lọ́tún lọ́sì, owó wọlé. All of a sudden, nǹkan dàrú díẹ̀, kò sí support láti ibi kankan. And being a responsible man tí mo jẹ́, I still want to make sure the upkeep of the house is still coming in as usual. But kò rí bẹ́ẹ̀. So I took into alcohol. I became be drinking, I gbé ọtí wálé. Then ìyá ọmọ yìí tó jẹ́ ìyàwó tèmi ò bá lára mu. There was this day tí mo wọlé wá pẹ̀lú ọtí lọ́wọ́, mo rántí. The woman was nagging, confrontational.
Ìgò tí mo mú dání yẹn ni mo ṣáà rántí pé mo làgò yẹn mọ́lẹ̀ and I stabbed her. Ó wò mí lọ́ọ̀kan, mo rí, ó rí mi. Dẹ́gbẹ́ bá ṣe wá invite ọlọ́pàá wálé, ta ṣe burial, ta ṣe gbogbo ẹ̀. He did not say anything. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sọ fún ẹ̀dá èèyàn kankan tó rí. Gbogbo ẹ̀ ṣe rí nìyẹn, dókítà, gbà mí, ẹ gbà mí.
Chief, ṣe rí ibi tí ẹ ti ṣe mistake ní ibi tí ẹ ti realize mistake yín, tẹ́ wá lọ tọ́jú ara yín nìkan, ẹ lọ sí rehab, you took care of yourself, you came back to normal. The major thing tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe. You didn't take care of him. You left him to fight that battle alone. And it was that thing ló mú kó hide under that cloak kó má bàa rí òun, ló fi gbé another identity wọ̀. Ṣùgbọ́n nígbà tá a lè ti wá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ sí i, tó náà ti mọ the genesis of everything, àwa náà máa wá tẹpá mọ́ iṣẹ́ wa, àwọn bá tún ṣe máa tọ́jú ẹ̀ dáadáa tí gbogbo ẹ̀ máa fi ní ìyanjú.
Is it curable?
At this stage, what we are going to do is a máa introduce alter yẹn tó ń jẹ́ Jamal, a máa introduce ẹ̀ sí òun as Jaiye. Àwa mọ bá ṣe fẹ́ merge méjèèjì kó lè wà milder, ṣó ti yé? And I believe Ọlọ́run máa fún wa ṣe, Ọlọ́run máa fún wa ṣe.
I'm sure.
Jaiye, kí ló tó slam ilẹ̀kùn bẹ́yẹn?
Kí ló jọ lójú ẹ̀? Dá mi lóhùn, kí ló jọ lójú ẹ̀?
What's going on? Kí ló ṣe?
Ṣé mo jọ Jaiye lójú ẹ̀? Jamal, Jamal ló ń sọ̀rọ̀, Jamal ló ń sọ̀rọ̀. Jaiye báwo?
Jaiye. Yé! Ah! Jaiye! Jaiye!
Oh.
I know. No, no. This is Jaiye. Jaiye.
Jamal.
Jaiye.
Jamal sọ̀rọ̀.
Jaiye. Jaiye.
Farabalẹ̀, jẹ́ n sọ̀kan fún ẹ. First of all, èmi ò jọ Mr Perfect yẹ o at all. Mi ò jọ Mr Perfect. First of all, ó kọ́kọ́ stop mi, kò jẹ́ kí n ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe lára pẹ̀lú ẹ̀. Ní ìsìn, èmi àti ẹ ni, èmi àti ẹ ló kù.
Jaiye!
Máa ṣí ẹ́ léṣe lẹ́yìn, mo máa pa ẹ́ lẹ́yìn. Wo, o ò mọ nǹkan kan sórí. Gbogbo nǹkan tó wọ́n in fact èmi lè jẹ́.
Jaiye, this is not you! Jaiye! Come back to life! Jaiye! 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 This is not you!
Ah! Babe, what just happened? Why are you scared? What's wrong? Babe, talk to me. Ah.
Jaiye, I know that wasn't you.
Oh, God.
I know.
Oh, babe. Babe, calm down. I'm sorry, okay? I understand. I know what just happened. Babe, I'm sorry. This is me. Babe, you need to calm down, okay? This is the real me. This is me, Jaiye, okay? Babe, just be calm. It's okay, baby, just be calm. Okay? Babe, I'm sorry. Please, babe. It's me, it's me, it's me. Touch me, babe. It's me. It's me. Babe, stop crying, please. Babe, please, just don't make me teary. Please, please, baby, just please. It's okay. Please, I'm sorry. Please, babe. God. Oh, babe. I think it's high time I go for the therapy. Babe, I just can't wait. I can't wait for the therapy. I don't like to see you cry, baby. Baby, please, please don't cry. It's okay. Okay. Babe, I'm sorry, okay? Baby, baby, I'm sorry. I love you, right? I love you so much, babe. I'm sorry.